Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Thank you very much. That's all. That's all for the comment section. That's all.
Wọ́n ti ṣe red carpet. I'm good there. How are you, darling? Fine, ma. Is your party over? No, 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 no.
Please, mind the wire. Please your leg. Listen, listen. Us. Listen. Mind the wire. Please your leg. Listen, listen. Us. Listen. Ó fà lọ ilẹ̀ mẹ́kọ̀ọ́ sà. Ẹ sà, ẹni fẹ́ ní ilé ẹ̀kọ́. All right. Thank you very much. We're moving straight down to the division. No time to check time. No time, no time, no time. Okay, let's welcome one of our own actors. I love this man. He's so good in the industry. Please let's welcome Daddy Yomi Fabiyi. Daddy Yomi Fabiyi, please, where are you? For the donation. Put your hands together for Yomi Fabiyi. Sir, you don't know pass on this thing wey dey do. You said you help person.
Ìyàwó mélòó lọ́jọ́ orí mi? Mélòó lọ́jọ́ orí mi tó fi daddy kú? Ah, gbogbo ẹ̀rọ sábẹ́ wọ come here. Ṣé o wish pé kí n pẹ́ láyé? O wish
Bẹ́ẹ̀ni.
Ó yá, yọ daddy kúrò lórúkọ mi.
Ìwọ ni kí n yọ ọdún láti kékeré yọ ẹ̀ tán. Ṣé yọ dín pẹ̀lú àpò ádì? Ádì.
It's all right. Ladies and gentlemen, right about now, we're going straight to donation. Àsìkò tí fóònù ẹlòmíì ọmọ máa rí ìdílé. Fóònù mẹ́rin ẹlòmíì kó wá. Gbogbo abẹ́rẹ́ sí rí mi lásìkò tá a dé yìí. But to be honest with you, I am seeing some faces here. Ọkàn mi dẹ̀ balẹ̀ pé gbogbo ibi tí wọ́n bá ti ń ṣe nǹkan tó dáa, that is where you see them. Àtúpàdé lẹ́lẹ́kejì. His Excellence mi. Mi mọ bó ṣe ṣẹlẹ̀ last week. Mo ti gba dọ́là lọ́wọ́ Alhaji Wasiu Ayinde gbẹ̀yìn. 6 months ago ni mo dẹ̀ rán wọn létí ní last week tí mo lọ ṣe ẹ́sì tí wọ́n wà ń bẹ̀. Wọ́n ní dúró, mi mọ bó ṣe sàsíbi tí mo lọ.
Osita, I've told her, I said we can.
Àwọn adájọ́ wa ń bí my colleagues, ẹjọ́ ẹ fún kàríà mi ẹsẹ̀ mo fi rìn débí. Before I go further, if you are the owner of this phone, phone yóò ní registration number. Àbá àpẹẹrẹ àbáríkà pé registration number ẹ̀. The owner of this Apple phone, lost but found, lost but found. Ẹni tó bá ní fóònù yìí kó wá rí mi ká lè ṣe ká ṣe business. Let me use this medium to recognize the presence of everybody seated here. I can't start mentioning names. I have all my colleagues, my fathers and mothers in the industry. All of you, you are all welcome. Àmọ́ ibi tá a dé yìí, a fẹ́ bẹ̀rẹ̀ sí gba donation. Cass and D Entertainment. I'm going to be coming to you shortly. Ẹni tí màá kọ́kọ́ pè tí ó máa bá a dá sí ìfilọ́lẹ̀ Cass and D Entertainment. Ibi tí wọ́n bá ti ń náwó, èmi ò ní bá wọn ná ojú ń bẹ̀. Owó yìí lèmi máa bá wọn ná. I'm gonna be calling the name. A man of timber, man of caliber, man of mahogany, man of Lagos State, man of Calabar, man of Oyo State, man of Kano State. Ladies and gentlemen, I call on IBD Dende to be the first person to support Cass and D Entertainment multi-million naira edifice. Ẹ bá mi fún IBD Dende ní àtẹ́wọ́. Gbogbo olóríire tó wà níbí, ẹ bá mi fún IBD ní àtẹ́wọ́. Sir, where are you, sir? Ọkàn mi balẹ̀.
On behalf of IBB Dende, I hereby donate. Ẹ sì sá. Èló ni kí n dá on behalf of IBB Dende? Ní ìfẹ́ kú lọ ní kéré sà. Ṣé kúkú náà wọ́n kó 50 million yẹn? Ẹgbẹ́ ìwé yẹn tó máa sọ fún mi. Bí wọ́n dàgbà wọ́n, excuse me please, come. Come please. If does not lie. O ṣàfẹ́ fún mi ní àkàtà ìwé. Hey, hold on, hold on, stand with me. A pé IBB Dende. Donation 50 million, hold on. Mo wá wọ́n ní kí n donate on his behalf.
Did you know we are
Cash and me Entertainment. All right.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gua TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.